Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Mi ò rí rí. Anybody tó bá ti gbélé ọ̀dọ̀ wa báyìí, ó máa end sílé ẹ̀. Olórí burúkú, olòṣì. Mega testimony, ẹ jẹ́ n fi yín lẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ fún àwọn family Very Dark Man ni wípé ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé Gistlover ló kọ́kọ́ bẹ̀rẹ̀ case ṣìwò. Ọmọ ṣetán, ọmọ gbé bẹ́ẹ̀. Case Very Dark Man wọ́n fẹ́ fi cover àwọn tó lọ party délé ẹgbẹ́ ẹlẹ́yẹ Nàìjíríà. Nàìjíríà yìí ti gbogbo wa ni. Irọ́ ńlá kó máa gbọ́dọ̀ bàjẹ́. Orin tí mo fẹ́ kọ yẹn, má bá wọn kọ o, kò dá o. Orin tí mo fẹ́ kọ yìí, ẹ má bá wọn kọ. Orin tí ò dá ni o. Ẹ jẹ́ kí n kọ bọ̀, ẹ má bá wọn kọ. Èmi náà ò bá wọn kọ. Àwọn èèyàn ló máa ń sọ bẹ́ẹ̀. Gistlover, má kọ́ ti bí o, má kọ́ ti ẹ̀ lọ́ fún ẹgbẹ́ ẹlẹ́yẹ o. Mo ti sọ pé orin tí ò dá ni o. Nàìjíríà yìí ti gbogbo wa ni. Irọ́ ńlá tó máa gbọ́dọ̀ bàjẹ́, ó ń pẹ́ torí kò síbòmíràn tí a lè lọ. Kútọ́nù ń kọ́, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká lọ ná gbé kémi gbé ọwọ́ ń ro mí. Ẹ bá wa mú Gistlover bọ́ síta. Ó dijọ́ tí Nigerian government bá mú Gistlover bọ́ síta. Adéṣemóye, wọ́n ti jọ wà tipẹ́ before then. Wọ́n ti jọ wà tipẹ́ before then. Wọ́n ti jọ wà tipẹ́ before then. First time táyé ẹnu ìṣókọ́ máa wálé ọ̀dọ̀ wa, ṣe bíbẹ̀ ló sùn sí, and that was 2021 tí mo bímọ. Wọ́n ti jọ wà tipẹ́. Àwa mọ̀ bọ́ a lè sọ síta. Ẹ mọ̀ pé ẹnu ìṣó máa ń tẹ̀lé kan báyìí léyìn ganga. Ẹ mọ̀ pé ilé ẹ̀ náà wà, ọ̀rẹ́ ní gbogbo wọn. Wọ́n ti jọ wà tipẹ́tipẹ́. Wọ́n jọ wálé ọ̀dọ̀ wa ní 2021 ni, ńgbà tẹnu ìṣó fẹ́ wá fọlọ́pàá gbé ìyá ẹ̀. Wọ́n wálé pẹ̀lú ọlọ́pàá 18. Ẹnu ìṣó wà ń bẹ̀, afọ́jú náà wà ń bẹ̀, òun náà wà ń bẹ̀, wọ́n jọ wá ni. Unfortunately, wọn bá mi ń lé. Àwọn mobile police wa náà bá ń lé. So they left and we went to the police station. They came from a commissioner of police office. Ìgbà yẹn náà fi gbé sínú Vanguard, náà gbé sínú The Nation.
Gbogbo àtọ́ ń lo Vanguard àti The Nation yẹn, mo sọ fún yín pé Adotoshi Gistlover ló fún wọn ní gbogbo link, òun ló ń bá wọn gbé sí Vanguard àti The Nation. Mo sọ fún yín pé Vanguard àti The Nation ò ní bá yín kọ story ẹni kìíní. It takes someone tó ń ṣe fíìmù láti lè fi case àwọn àdó àwọn ẹnu ìṣó sínú Vanguard àti The Nation. I've been saying this for a very long time. Ṣé mo fẹ́ parọ́ fún yín ni? Tí mo bá parọ́, kẹ́ máa já mi. I've said it. Gbogbo àtọ́ ń gbé mi sí Vanguard, The Nation, I told you. Mo ní ó lọ́wọ́ onítíátà kan nínú. Mo ní bọ̀ tó bá yá, gbogbo yín máa discover onítíátà tó ń ṣàbúrú yẹn. Mo sọ fún gbogbo yín gbà yẹn náà. So lọ́jọ́ kejì, mo lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn, Office of Commissioner of Police. Wọ́n dẹ̀ pé àwọn tó wà ní charge case yẹn, á lọ sọ́fíìsì wọn. Gbàtà dọ́fíìsì wọn, fídíò èpè náà kọ̀ tí lọ, fídíò Àdàbí Pro Max. No, fídíò èpè kọ́ ẹ pé bóyá fídíò èpè wà mẹ́ṣà. Irọ́ bí tẹ̀sí bẹ̀rẹ̀ Àdàbí ń gbà yẹn. Fídíò, ok, nǹkan tó lọ sọ níbẹ̀ ni wípé ó lálàájì sùn, òun àtàlájì jọ sùn. Gbà tàlájì máa jí, òun ò rálájì mọ́. Wọ́n wá sọ wípé alájì ti wá sílé ọ̀dọ̀ tèmi, alájì ń gbélé ọ̀dọ̀ tèmi. Àwọn ọlọ́pàá yẹn wá ní ṣé case tó gbé wá nìyẹn, pé kí ló fi competition lọ́dọ̀ àwọn ọlọ́pàá? Ó ní mo gbowó lọ́wọ́ òun yẹn nù ṣó. Àwọn ọlọ́pàá wá ní ẹ̀rí tí mo fi gbowó lọ́wọ́ ẹ̀dá. Ó ní mi gbowó lọ́wọ́ òun rí, pé ọkọ òun àwọn jọ sùn, ó wá jí, ó wá disappear. Ìgbà tó máa rí ọkọ òun yẹn, òun wá rí pé ó ti ṣe wedding pẹ̀lẹ́ mi. Àwọn ọlọ́pàá wá ní wedding certificate òun àtàlájì dá. Ó lálàájì ò ṣe wedding fóun. Wọ́n máa wálé wá gbé mi gidi gan máa ní 18 of them. Wọ́n gbé mọ́tò mẹ́ta wá. Ọlọ́run, 18. Tó bá rí bí àdó tó ṣiṣẹ́ ń operate, mo ò ní filẹ̀. Kò sí bàbá àfi ó ti federal government tán bá arrest mi ní filẹ̀, mi ní mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ẹ̀. Èmi ni mo mọ nǹkan tó ti ṣe fún mi. Èmi ni mo ní mọ nǹkan tó ṣe fún mi sẹ́ẹ̀. 18, they were many. Wàá rò pé kidnapper náà fẹ́ wá gbé. Ó mọ nǹkan tó kọ sí petition ni. Ó ní mo gbowó lọ́wọ́ òun. Ṣóyé nǹkan tó fi kọ petition nìyẹn o. Ó ní mo gbowó lọ́wọ́ òun. Ní wa sún wa. Ó ní mo gbowó lọ́wọ́ òun. Àwọn èèyàn rẹ́rìn. Wọ́n má pọ̀ gan màá ní. Ẹnu ìṣòfò rẹ̀ tẹ̀lé wọn wá, afọ́jú tẹ̀lé wọn wá, àdó tó ṣì ògbẹ́yìn lórí èèyàn kan ṣoṣo. Ọlọ́run mú ń tọ́ ọmọ lọ́wọ́ gan. So ńgbà tí àwọn ọlọ́pàá yẹn wà ní wedding certificate ẹ̀dà, ó lálàájì ò ṣe wedding fóun. Wọ́n ní sókèlè tó yẹ ń pè lọ́kọ ẹ̀. Ó lọ́kọ òun ni, òun ló lọ́mọ. Aláàjì wá rèézì wípé kán dà ẹ̀ kó kó àwọn ọmọ wá, kán ṣe DNA fún wọn. Ó wá lóun á kó àwọn ọmọ wá ní following kínní. Ìgbà ẹni Dorcas fi ń pariwo, wọ́n máa kọ́ ọmọ lọ ní next week, wọ́n máa fojú ríra wọn, wọ́n máa ṣe DNA. Ìgbà ẹni Dorcas fi ń pariwo yẹn. Tògbà tó di the following week, tọ́lọ́pàá fún wa l'appointment, kò kọ́ ọmọ wá, kò kọ́ ọmọ wá. Ojú mi sórí àwọn people yìí, Adótòṣì ló máa jẹ̀yẹ ẹ̀. Àbí mo ti mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ̀ ni? Kò sí bá ńlá kú ẹni tó lè bá mi sọ. Mọ́mì mi tó bá jínu sàárè, màá ní màmí ẹ̀sùn padà, kò lè yé yín.
Hello, rest well. Wahala.
So many things náà ṣe fún mi, but mi kì í sọ̀rọ̀, mi kì í sọ̀rọ̀ online, but people don't know. Tẹ́lẹ̀ làwọn olórí burúkú kan ẹni kan parí ìjà, mo kàn pé olórí burúkú làwọn eléyìí. Kí n parí ìjà pẹ̀lẹ́ ẹni tí mò ń bọ́ sí òhò ṣe pè fún lójoojúmọ́, kí n parí ìjà pẹ̀lẹ́ ẹni tí mo ti gbé gégùn. Ó dà pé olórí burúkú làwọn tó pọ̀ lórí social media yìí. Kí n parí ìjà pẹ̀lú ẹni tí mo ti gégùn fún, ẹni tí mo ti rìn ìrìn àjò àgbàlagbà lé lórí, Pé àdàbí tó bá jẹ́ òtítọ́ ló gbé wá. Kò kí ń ṣe gbogbo ọ̀tá nìyẹn ń bá parí ìjà. Ọ̀tá tó bá fẹ́ pa ẹ́, tó bá ti rìnrìn àjò àgbàlagbà lé lórí, ò gbọ́dọ̀ bá parí ìjà mọ́, torí ó máa bá pín nínú ègún tó fi kàn án. Iye gbogbo èèyàn ni wọ́n bá parí ìjà. People don't just know. Nígbà tó di ẹlẹ́ẹ̀kẹta, àwọn ọlọ́pàá yẹn, wọ́n ti wá lọ plan pé kán ti ọ̀tá mi mẹ́wọ̀n. Bó hard fáwọn ọlọ́pàá yẹn láti ti ọ̀tá mi mọ́ cell. Adébẹ̀ mi ìsọ̀rọ̀, òun ló ń sọ̀rọ̀. Ọlọ́pàá yẹn kọ̀dà ọgbẹ̀rún pé, "What is it? Why you guys shout?" Èmi ò sọ̀rọ̀, òun ló ń sọ̀rọ̀ o. Ó yá, go and lock two of them up. Wọ́n wá ní kán lọ ti ọ̀tá mi mọ́ cell, pé kán ti ẹnu ìṣó náà mọ́ cell, pé kán jọ ti ọ̀tá mọ́nu cell kan náà. Probably wọ́n ti fún ní nǹkan pé kò fi ṣàbúrú fọ́tá mi nínú cell yẹn. Ṣó ń gbọ́ mi o? Ẹni tí ò bá mọ̀dí ọ̀rọ̀, ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gá lẹ̀gá ń pàtó. Wọ́n ní kó jọ lọ ti ọ̀tá àwa méjèèjì sínú cell kan náà. Ṣé ti yé? Wọ́n ti fún ní nǹkan. Mo ti bọ́ bàtà mi, mo fẹ́ wọnú cell yẹn. Mo ìbẹ̀rẹ̀ sí ní wá kọ́kọ́rọ́ cell yẹn ti nìyẹn. Ìgbà tó ń wá kọ́kọ́rọ́ cell yẹn, bí voice àwọn ọlọ́pàá yẹn àtọ̀gá wọn bó ìbẹ̀rẹ̀ sí ní play nínú wọn yan ẹnu ìṣó nìyẹn. Aṣọ ní extra phone tó fi ń record everything. Ọlọ́pàá kan, àwọn ọlọ́pàá yẹn mọ̀ pọ́n pọ̀ lórí èmi nìkan. Wọ́n ti ń bully mi, wọ́n ti ń bú mi, wọ́n ti ń ṣe gbẹ̀mú gbogbo wọn. Mi ì sọ nǹkan kan. Ìkọ́nà ọlọ́pàá yẹn, gbà tó ń wọ́n wá bẹ̀rẹ̀ sí ní play padà nínú ọyàn ẹnu ìṣó. Bẹ́ẹ̀ everybody wọ́n ṣe wá ń bá mi ní pé, "Madam, we are sorry. You are serving a living God. Madam, we are sorry." Ibẹ̀ náà ti ti ẹnu ìṣó mọ́ cell for 3 days. Wọ́n wá ń gbé lọ sí court. Evidence yẹn, woman kan ó wá bá wọn delete evidence yẹn láti Canada. Ó delete ẹ̀ nínú iCloud ẹnu ìṣó. Gbàtán dé court, wọn ò lè continue case yẹn mọ́, tó rán ti delete case yẹn kó nínú iCloud. Ẹnu ìṣó bá tó escape. Sọrí woman tó bẹ́nu ìṣó delete kíní ẹ kó nínú iCloud, ẹnu ìṣó padà wá pé ní olè bó jí owó òun. Ẹnu ìṣó bojú ẹ̀jẹ̀ yamayama. Princess mo pé wọ́n bá tún lọ sálágbọ́n, wọ́n bá tún lọ sálágbọ́n. Àwọn tó ń sponsor wọn, wọn ń ṣe lédè wa o. Ṣòwárí àwọn tó jẹ́ ọ̀gá tó yẹ kó tètè ríwọ́ kíní ìbolẹ̀, àwọn náà jọ ń front kíní yẹn. Gbogbo wọn ti wà nífẹ̀yìntì báyìí. Àwọn ọ̀gá ọlọ́pàá yẹn ti wà nífẹ̀yìntì lẹ́nìí. Tó àwọn ọlọ́pàá, àwọn ọ̀gá ọlọ́pàá tó promote kíní social media tó level yìí, tó jẹ́ Yorùbá, because Igbos and Hausa did not support this, but unfortunately, ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ńgbà yẹn tó jẹ́ Yorùbá was abetting these people. Òun ní case fi wọ́ọ̀sì tó yìí. Àwọn tèmi mọ̀, wọ́n ní ká fi wọ́n lẹ̀, ká jẹ́ kó máa ṣe lọ. Àwọn tó jẹ́ side tèmi, wọ́n ní tá bá tètè call kíní off, àwọn ọmọ yìí desperate, they can do and undo. Ká fi wọ́n lẹ̀. Kókó ni pé tó bá jẹ́ lórí òtítọ́ ni mo wà, gbogbo ibi tó bá ń gbé mi lọ. Ẹnu ìṣó bá tún gba alágbọ̀n lọ. Ńgbà tẹnu ìṣó dá alágbọ̀n, ó ní Mr. Lawal ló lọ́mọ. Wọ́n wá ní kí ló dé tó ṣe ń fi Mr. Lawal àtorúkọ mi gbowó. Wọ́n gbé placard fẹ́nu ìṣó, cyberbully àti blackmailing. Wọ́n kọ sínú placard, wọ́n gbé fẹ́nu ìṣó báyìí tó gbé sáyà, wọ́n ya fọ́tò ẹ̀. Ó ní ẹ Aláàjì ò fóun lówó oúnjẹ lòun ṣe tọrọ bára. Wọ́n wá gbé àwọn evidences owó tàlájì san. Ó wá ní ẹ̀tọ́ tọ́ lòun gba gbogbo owó yẹn. Wọ́n ní ta ló lọ́mọ? Ó lálàájì. Wọ́n ní kó kọ́ ọmọ wá, ó lóun á kọ́ ọmọ wá. Ẹnu ṣóòtú kọ́ ọmọ wá lálágbọ̀n dọ̀la o. Ẹnu ṣóò kó ọmọ wá di ọ̀la o, di ọ̀la o, kò kọ́ ọmọ wá o. Ẹnu ṣó tún sùn cell ńbẹ̀, ó sùn cell ńbẹ̀. Wọ́n gbé lọ sí court. Àdótòṣì ó lọ secure ẹ̀, toró mọ̀ pé òun ló ń ṣiṣẹ́ fún. Instead kí Yorùbá dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni titi ẹ, Ṣé wọ́n ló ra fóònù fún? Energy tó fi ń secure kiri, o ṣe gbé energy yẹn kẹ́ fi ṣe DNA, kẹ́ tiẹ̀ fi ṣèmù gbogbo àgbáyé. Ìjọba mi sọ pé má dákẹ́ fún Yorùbá. Yorùbá ló máa sọ fẹ́ni tó ń purọ́ mọ́ ẹ pé kó continue. Wọ́n á sọ fẹ́ni tó ń purọ́ mọ́ pé kó dákẹ́. Nǹkan tí Àdótòṣì ṣe fún mi láyé yìí, tí n bá bẹ̀ sí ní sọ, tí n bá bẹ̀ sí ní sọ, a lè máa bọ̀ wálé ńgbà mí ká ti rọ́lọ́pàá rẹpẹtẹ lẹ́nu ọ̀nà lé wa. Àdótòṣì Gistlover, tí Fọlá bá ṣe eré, ẹnu ẹ̀ ló wà yẹn. Àmọ́ tó bá jẹ́ aburú ló ṣe, ẹnu ẹ̀ ló wà yẹn. Kọ́ ló ń fún gbogbo wa lẹ́mìí gígùn, sùúrù tó lọ́jọ́ ni. Let's keep watching. Tádòtòṣì bá ṣe eré, ẹnu ẹ̀ ló wà yẹn. Tó bá yẹ pa burú ló ń ṣe, fún mi ní pineapple, ẹnu ẹ̀ ló wà yẹn. Bọ̀ pé màá mẹ́nu kó lórí ọ̀rọ̀ ẹ̀, kó gbàgbé ẹ̀, kó gbàgbé ẹ̀, kó gbà wá wò. Mo fẹ́ fi àwòrán kan hàn yín wọ́kọ́. Gbàngbà má jẹ́ kọ́tù. Mo fẹ́ fàwòrán yìí hàn ẹ̀, má bọ̀. Ṣebí wọ́n wà ní oyún? Wá wo fọ́tò yìí. Mo ń bọ̀. Mo fẹ́ fi nǹkan tí Àdótòṣì Gistlover àti Fọlá, mo fẹ́ fi nǹkan tó ń ṣe. Mo ń bọ̀. Àbújá là ń lọ yìí o. Àbújá là ń lọ yìí o. Ta lórí tán pọ̀ sẹ́yìn? Ọba. Wọ́n ṣe jọ ń gbé gbogbo wa kiri police station nìyẹn. Wọ́n yẹn jọ ń gbé gbogbo wa kiri police station nìyẹn. Wọ́n yẹn ń gbé wa kiri police station nìyẹn, from one police station to another. Tó máa fi rí picture mi ṣe wá tún rí wa lọ́nà police station. Àbújá la tún wà ń bí o, ibi báyìí Àbújá la tún wà, police station la wà, hotel wa rè. Àbújá la tún wà yìí o. Àmúra lọbẹ̀ ń bọ̀. Àbújá la wà ń bí o, ní police station. A máa gbé ọmọ sílẹ̀. Ṣó ti rí? Tí ẹnu ìṣó bá ṣe eré, àtòun àtàwọn tó ń gbèjẹ àtàdótòṣì tó dá case yìí lẹ̀, tó bá ṣe eré, ẹnu ẹ̀ náà wà yẹn. Tó bá ṣe eré, ẹnu ẹ̀ náà wà yẹn. Mò ń wà kan ń bọ̀, mò ń bọ̀. From one police station to another. Mo dẹ̀ ń sọ fáwọn èèyàn gbà yẹn, mo ní wàláì, mo fẹ́ kó wo éèjì tí Florida wà, tí ẹnu ìṣó àti àdótòṣì. Mo fẹ́ wo kó wo month tó wà ní kókó. A máa ń gbé dání ni, from one police station to another. Àwa ni ẹ máa parí ìjà lọ́jọ́ kan. Ọlọ́run ló máa fi kú tó yá pa gbogbo ẹni tẹ́ máa sọ pé wọ́n máa parí ìjà yẹn. Mo ń bọ̀. Bóyá ńgbà tádò tó ṣì bímọ títí ẹ̀, àbí ìgbà tí wọ́n ń do kiri, tí wọ́n ń release voice note ẹ̀, bóyá mo dá sí i. From one police station to another, from one police station. Ọlọ́run wá tóbi, àwọn náà máa ń tì mọ́lé lọ́hùn. Ibi báyìí Àbújá la tiẹ̀ wà. Ibi báyìí Àbújá la wà. Ibi báyìí wò ó, inú mọ́tò la wà. Ṣó ti rí? Ṣó ti rí? Police station la ń lọ yẹn o. Tí n bá wọnú police station lọ, wo èjì tọmọ ẹ wà láti ń gbé lọ police station nítorí Fọlá. Ṣé mi gbé Fọlá lọ police station ńgbà tóun bímọ títí ẹ̀? Ṣé mo gbádùn tó sì lọ police station ńgbà tó bímọ títí ẹ̀? Àwa ni ẹ dákẹ́, ẹ má worry, ẹ má ṣe kinní kan. Gbogbo ibà police station la wà. Wéèjì tán ti ń gbé ọmọ ẹ lọ sí police station. Gbogbo ibà yìí police station la ń lọ. Wo, Ọlọ́run kò ní rọ. Invitation kọ́ rè. Wo kíní ọlọ́pàá kọ́ rè, kíní kóòtù kọ́ rè. Sórí Ọlọ́run kò ní rọ. Gbogbo bíbà yìí police station, from one police station to another. Ibi báyìí police station ni. Ibi báyìí, from one police station to another. Florida kọ́ lórí lọ́wọ́ wa, wéèjì tó wà àti ń gbé lọ police station, one police station to another.
Ó ti rí abiyamọ wo ló lè forgive ele? Ẹ kò tí ì tó 3 months, bóyá bíi 2 months, 2, 3 months. Ọmọ mi á máa sunkún níta, màá wà ní police station, ọyàn mi á máa sẹ̀ torí pé mo lọ́kọ, nítorí pé mo ṣoríire. Ó lọ háyà Fọlá. Àwọn aṣọ ẹlẹ́jọ́ kan, ẹ máa gbogbo yín tá máa sọ pé ẹ máa parí ìjà yẹn, àwọn ọmọ yẹn á sánná ní wọ́n á gbókun ọmọ yín wá bá yín lé. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin òfò, ẹni òfò, ẹni òṣì. From one police station to another, ọmọ yẹn á máa sunkún gbà mí gbà mí bá ní kán lọ sílẹ̀kùn cell fọ́ta mi. Ṣùgbọ́n mọ̀nàmọ́ná mi ì sún cell rí láyé mi. Fọlá ló máa padà wọ cell yẹn. Kò sọ ọlọ́pàá. Ìgbà mi Haúsá ló máa da gbogbo ẹ̀rú. Ìgbà mi Ìgbò. Former IG njọ agbé case kan lọ sí kóòtù ńgbà kan, wọ́n dẹ̀ lọ yọ case yẹn ní kóòtù. Former IG sọ fún wọn wípé àtọlọ́pàá àti gbogbo yín, òun á dà yín sẹ́wọ̀n. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, ẹ̀dẹ̀ ń dẹni láàmú, ẹ̀rí pé ó lọ́mọ lọ́wọ́. Àṣìírè tó lóun bímọ yìí, let her go and bring her wedding certificate. Where is the DNA of her children? Why are you disturbing this woman? IG njọ ẹ̀ ó bínú tán. Àwọn olórí burúkú yìí, àwọn eléyìí, ẹ jẹ́ ká máa wẹ̀, máa wo bí ìdùnnú wọn ṣe máa di ìbànújẹ́ kíkorò. Ẹ kọ́lẹ̀ kẹ́ forúkọ mi sí. Èèyàn kan ò ní gbàlùbọ́sà kó fi kẹ́fọ̀ọ́. Ó ṣàbúrú fún yàn, ó wá fẹ́ máa live large, ó fẹ́ káyé wá máa wò pé wọ́n ló dá. From one station to another, ẹ òun lòun lọ́mọ ẹni kó ṣe DNA dọ́là a ló tún gbé wa lọ sí court. Nígbà tó kan yẹ́rìn títí wọn, ó sọ fún adájọ́ pé aláàjì ò kì í fowó oúnjẹ lẹ̀. Adájọ́ ní kóun tó lè proceed, DNA máa wà. Àjọ ẹ̀ láti rí wọn ní kóòtù mọ́, torí wọn mọ̀ àjọ tó ti mọ̀ pàlàjì kan ló lọ mọ́, ó mọ̀ ọmọ lọ gbẹnu ìṣó wá ní nítorí bára. Ṣé lórí ipa afọ́kọ ni Dorcas fi ń blog mi 2018? Ṣé mo ti fọ́kàn 2018? Ṣé lórí ipa afọ́kọ náà fi kọ lẹ́tà sí Saudi pé mo gbé cocaine bọ̀? Àbí gbogbo yín lórí Facebook ẹ rí fídíò tí Amẹ̀bọ release? Ọmọ yín ò ṣàgbàfọ̀ ń kaṣọ wálé. Lórí pa àfọkọ ni Déwùnmí Fàtà fi kúrò ní ló fi kúrò ní location lẹ́yìn tó gbowó iṣẹ́, tó gbowó oúnjẹ. Ṣé lórí pa àfọkọ ni Déwùnmí fi kúrò ní location? Ṣé lórí pa àfọkọ ni ọmọ ìyá náà fi delete project millions of naira? Ẹ máa wá Gistlover kiri. Àbí mo ti fi ẹ́ lẹ̀ ni? Àwọn ọmọ ọmọ mi, wọ́n máa dàgbà bá orúkọ ẹlẹ́nu mi ni. Monetization tí dé ní 2018 na mega testimony. Ṣé mi nìkan ni mo gbogbo eléyìí kí n tó parí ẹ̀? Ṣóore kọ́ ni mo ṣe fún Déwùnmí? Ṣóore kọ́ ni mo ṣe fún Déwùnmí? Ẹni tó pèèyàn pé kó wá ṣiṣẹ́, ṣóore kọ́ ni? Ó gbowó ṣé, ó gbowó oúnjẹ, ó dẹ̀ kúrò location. Ṣé mo ti má rìn gbà tọmọ ìyá náà delete fíìmù mi?
Ṣé mo ti má nìkan tó kó ṣọ́ọ̀bù mi lẹ́ẹ̀mẹ́ta lọ́gbà? Ẹni tó ń bá mi gbé nígbà yẹn, kí ló fi end sílé títí ẹ̀? Ṣọ́ọ̀bù mi ẹ̀mẹ́ta náà kó lọ́gbà. Ẹni tó ń gbé lọ́dọ̀ mi àsàtìgbà yẹn, báwo lẹni ẹ ṣe end tó ń padà gbélé ẹ̀? Kí lẹ́ni ẹ lọ ṣe lọ́dọ̀ Dọ̀kásì? Àbí mo ti ojoojúmọ́ ni mo máa dárúkọ ẹ, ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ́ sí mi lọ́wọ́. Gbogbo ibi tó ní ìdè ló máa tẹ́ dé. Mo ní pé jọ́ tí mo ti ń ṣe patí, kò sí ìtẹ́gbẹ́ ẹlẹ́yẹ ṣàrì nínú àwọn àlejò mi pàtí mi kì í ṣe níbí. Ìwọ náà wò ẹni tó ń gbé ẹ kiri pẹ̀lú ọmọ yẹn lọ́wọ́ káàkiri police station, ṣó lè forgive ẹ? Ṣó lè bá parí ìjà láìṣẹ̀ láì ó dẹ̀ ń gbowó ẹ́ láìpò ti dẹ̀yìn kò bá dàbí kò dẹ̀yìn, ó tún wá another material. Ìtọ́ ẹ̀mí ṣe ní mẹ́nu kó lórí ọ̀rọ̀ ẹ̀. Sórí nǹkan tó yẹ ṣaburú fún mi to this level ni pé mo ignore ẹ̀. Tó ẹ pé mo ti kí ariwo ẹ̀ bẹ́nu báyìí kí má mẹ́nu kúrò, á ti sá. Orúkọ taná dá ní Ìdúmọ̀tà, orúkọ taná dá ń bẹ̀. Imagine kẹ́nu ìṣó tẹ̀lé ọlọ́pàá wálé ọ̀dọ̀ mi, ṣé kò wrong? Lizzy o, òun ló ṣègbéyàwó, ó desperate, òun ló rajọ gbéyàwó. Gistlover, ó dijọ́ tó bá blog gidi sọmọ 23 years tó ṣe ra 32 fabrics, ẹ tó ra aṣọ 32 fún wedding. Àbí mo ti fi ẹlẹ̀ ni? Bá fi ẹlẹ̀, bá fi ẹlẹ̀, sọ pé mo jẹ̀gbẹ́. Everyday ni màmá dárúkọ ẹ̀. Ayé ẹ máa bàjẹ́ bí èèyàn rí pé ó ní rí kàṣe fáwọn èèyàn mọ́. Àní tó bá gbàyàn sí léṣe ẹ̀, àwọn ẹni ẹ ti máa yọ́ lọ lé ẹ̀, wọ́n máa download ayé ẹ̀. That is out of it. Ní gbogbo ìgbà tí n bá rántí bí mo ṣe la ikú kọjá, ẹ̀rù Ọlọ́run máa ń bà mí. Imagine káwọn èèyàn tó ń bẹ́ ẹ ṣe, àwọn èèyàn tó ṣe oore fún, àwọn èèyàn tó ń bẹ́ ẹ gbé, kọ́ dẹ̀ end sílé ẹ̀. Ẹ́, why is she the only one?
720500 7205.
Gbogbo ibi táburú bá ti ṣẹlẹ̀ sí ẹ báyìí, òun náà máa dárúkọ. A ní ẹlẹ́jọ́ kan ṣì máa pa gbogbo ẹni máa sọ pé ẹlẹ́jọ́ kan ṣì máa parí ìjà wọn ẹ sìnkú ọmọ yasin. Èèyàn dẹ̀ ń ṣe kà level of kò dẹ̀ sẹ́ni tó lè pè sákèsì pé come, stop this, stop this. Wọ́n jẹ́ kó bá ẹ níbi tí wọ́n ti ń ṣe aburú fáwọn èèyàn. Stay away. Tó bá rí ibi tíjà ti wà, parí ìjà yẹn, kó move on.